Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Prophetic morning prayer for the new week.
A yin Ọlọ́run wa lógo tó kà wá yẹ láti rí ọ̀sẹ̀ tuntun yìí láyọ̀.
We exalt our God who has preserved us to see this new week.
Ọ̀pọ̀ ló bẹ̀rẹ̀ oṣù yìí tí wọn ò sí láyé mọ́.
Many started this year, they are no longer.
Kí a tó tẹ̀síwájú, a ó lọ yin ọba àwọn ọba.
Before we proceed, we praise the kings of kings.
A ó lọ fi orin dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
We sing to his name.
Ìyìn rẹ ò ní tán lẹ́nu mi o. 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 Ó fún mi lójú mo fi ń rí, kò kúkú fọ́. Ó fún mi létí mo fi ń gbọ́, kò kúkú di. Gbogbo ẹ̀yà ara mi lápapọ̀ kò dáṣẹ́ sílẹ̀. Ìyìn rẹ ò ní tán lẹ́nu mi o. Lẹ́nu mi o. Ìyìn rẹ ò ní tán lẹ́nu mi o. Ìyìn rẹ ò ní tán lẹ́nu mi o. Lẹ́nu mi o. Ìyìn rẹ ò ní tán lẹ́nu mi o. Ìyìn rẹ ò ní tán lẹ́nu mi o. Ó fún mi lójú mo fi ń rí, kò kúkú fọ́. Ó fún mi létí mo fi ń gbọ́, kò kúkú di. Gbogbo ẹ̀yà ara mi lápapọ̀ kò dáṣẹ́ sílẹ̀. Ìyìn rẹ ò ní tán lẹ́nu mi o. Ọwọ́ méjì méjì. Ìyìn rẹ ò ní tán lẹ́nu mi o. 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 Torí pé ó fún mi lójú mo fi ń rí, kò kúkú fọ́. Ó fún mi létí mo fi ń gbọ́, kò kúkú di. Gbogbo ẹ̀yà ara mi lápapọ̀ kò dáṣẹ́ sílẹ̀. Ìyìn rẹ ò ní tán lẹ́nu mi o. Lẹ́nu mi o. Ìyìn rẹ ò ní tán lẹ́nu mi o. Ó sọ̀rọ̀.
Ìyìn rẹ ò ní tán lẹ́nu mi o.
Bàbá mo mà mọ́pẹ́ mi wá.
Ìyìn rẹ ò ní tán lẹ́nu mi o. Ìyìn rẹ ò ní tán lẹ́nu mi o.
Ó fún mi lójú mo fi rí, kò kúkú fọ́.
Ó fún mi létí mo fi ń gbọ́, kò kúkú di.
Gbogbo ẹ̀yà ara
mi lápapọ̀ kò dáṣẹ́ sílẹ̀. Ìyìn rẹ ò ní tán lẹ́nu mi o.
Mi ò dá òtún agbára rẹ bàbá àgbà. Mi ò dá òtún agbára rẹ bàbá. Mi ò dá òtún agbára rẹ bàbá àgbà. Mi ò dá òtún agbára rẹ bàbá. Agbára rẹ gbà mí là, agbára rẹ wò mí sàn. Mi ò dá òtún agbára rẹ bàbá. Ayérayé.
Mi ò dá òtún
agbára rẹ bàbá àgbà. Mi ò dá òtún
agbára rẹ bàbá.
Bàbá mo dúpẹ́ o, mi ò dá òtún agbára rẹ bàbá àgbà.
Mi ò dá òtún agbára rẹ bàbá.
Torí pé
Agbára rẹ gbà mí là.
Agbára rẹ
wò mí sàn. Mi ò dá òtún agbára rẹ bàbá.
Ọwọ́ ẹ̀ méjì méjì pẹ̀lú ijó rẹ̀. Ẹ máa wí pé Jésù ọpẹ́ mi mà rè é, Olùgbàlà, ìyìn rẹ̀ ò mú wá, adáni má gbàgbé, ẹ ṣé o, thank you. Jésù, Jésù, ọpẹ́ mi mà rè é, Olùgbàlà, ìyìn rẹ̀ ò mú wá, adáni má gbàgbé, ẹ ṣé o, thank you. Mo wí pé Jésù.
Thank you. Ẹnìkan pariwo ògo, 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 ògo.
Shout glory, glory, glory.
Ẹ jẹ́ ká jókòó.
Let's have our seat.
Èmi ti lé àwọn ọ̀tá mi.
I have pursued my enemy and overtake them.
Èmi sì bá wọn. Apá kẹrin.
Part 4.
Láti bí ọ̀sẹ̀ 4 láti bẹ̀rẹ̀ àdúrà yìí.
4 weeks ago, we started this prayer.
Àwa tí a bá ti ní apá kìíní, kejì, kẹta.
You don't have the part 1, part 2, part 3.
Ó wà lórí YouTube.
It's on our YouTube page.
Ẹ lè lọ wò ń bẹ̀.
You can go there.
Èmi ti lé àwọn ọ̀tá mi.
I have pursued my enemy and overtake them.
Èmi sì bá wọn. Apá kẹrin.
Part 4.
Ohun tí mo fẹ́ ká mọ̀ láàárọ̀ yìí ni pé ọ̀tá kì í ṣàánú.
I want us to understand that enemy does not have mercy.
Ọ̀tá kì í ronú pìwàdà.
They don't have a change of heart.
Tó bá wà lọ́wọ́ ọ̀tá láti nàyàn lẹ́gba,
If it is before the enemy to put one in pain, they will put one in pain without even looking back.
wọ́n á nàyàn láì bojú ẹ̀yìn. A ti wà ní kòríta nínú ayé.
You are in the junction of this world.
O ò nílò kí ogun dìde kó o tó gbàdúrà.
You don't need battle to afflict you before you pray.
Wà á ti máa gbàdúrà yẹn lẹ̀ kógun tiẹ̀ tó dé.
You will pray before the battle came.
Psalm 18 verse 37.
Psalm 18:37.
Èmi ti lé àwọn ọ̀tá mi.
I have pursued my enemy and overtake them.
Èmi sì bá wọn. Psalm 18:37.
Psalm 18:37.
Ó kà báyìí pé èmi ti lé àwọn ọ̀tá mi.
It read thus: I have pursued my enemy and overtake them.
Èmi sì bá wọn. Bẹ́ẹ̀ ni èmi kò padà sẹ́yìn títí a fi run wọn.
Neither did I turn till they were consumed.
Dáfídì ló ń sọ̀rọ̀ níbí.
David was speaking here.
Ó ní èmi ti lé àwọn ọ̀tá mi.
I have pursued my enemy and overtake them.
Èmi sì bá wọn. Èmi ò sì padà títí tí èmi fi run wọn tán.
Then did I turn back till they were consumed.
Mo ka Bíbélì mi níbi kan ní Olúwa fún Dáfídì ní ìsinmi yí káàkiri.
The Lord gave David rest all about.
Ó ní ogun ò sì jà á mọ́.
And no battle afflicting him.
Lọ́wọ́ ogun tó dìde sí ọ, Olúwa yóò fún ọ ní ìsinmi.
The hand of battle afflicted The Lord shall give you rest.
Lọ́wọ́ ogun ilé bàbá rẹ, Olúwa yóò fún ọ ní ìsinmi.
Over household battle, the Lord shall give you rest.
Lọ́wọ́ ogun ilé ìyá rẹ, Olúwa yóò fún ọ ní ìsinmi.
Over household battle, the Lord shall give you rest.
Lórí àwọn ogun tó dojúkọ àwọn ọmọ rẹ, Olúwa yóò fún ọ ní ìsinmi.
Over the battle of the Lord shall give you rest.
Ṣùgbọ́n láàárọ̀ yìí, iṣẹ́ ìránṣẹ́ àwọn áńgẹ́lì la fẹ́ ṣe.
But this morning, we want to do angels assignment.
A fẹ́ rán àwọn áńgẹ́lì níṣẹ́.
We want to send an angel on an errand.
A fẹ́ rán àwọn áńgẹ́lì alágbára níṣẹ́.
We want to send the powerful angels an errand.
Kí wọ́n lọ dojúkọ àwọn ọ̀tá tí ipá wa ò ká.
Go and afflict the enemies you are not capable of.
Gbogbo wa ni mo fẹ́ ká ṣí Bíbélì wá sí Revelation 18 verse 20 to 21.
I want us to put our Bible to the book of Revelation 18. Revelation 18, 20, 21.
Wàá wá falà síbẹ̀ yẹn nínú Bíbélì rẹ.
You take note of that.
Revelation
Revelation
18:20 to 21.
Revelation 18, 20 to 21.
Mo fẹ́ kí ẹnìkan bá mi kà á, ẹ fi microphone kà á. Revelation 18:20 to 21.
Revelation 18, 20 to 21.
Ẹ fi microphone kà ẹni tó bá fẹ́ kà á.
Read.
Yọ̀ lórí rẹ̀.
Bẹ́ẹ̀ kọ́, yọ̀.
Yọ̀ lórí rẹ̀.
Yọ̀ lórí rẹ̀.
Yọ̀ lórí rẹ̀.
Yes.
Ìwọ ọ̀run.
Ìwọ ọ̀run.
Àti ẹ̀yin àpọ́sítélì mímọ́.
Àti ẹ̀yin àpọ́sítélì mímọ́.
Àti wòlíì.
Àti wòlíì.
Nítorí Ọlọ́run ti gbẹ̀san yín lára rẹ̀.
Nítorí Ọlọ́run ti gbẹ̀san yín lára rẹ̀. Yọ̀ lórí rẹ̀.
Rejoice over thee, O heaven, and the holy prophet and prophetess.
Ìwọ ọ̀run. Àti ẹ̀yin àpọ́sítélì mímọ́. Àti wòlíì. Nítorí Ọlọ́run ti gbẹ̀san yín lára rẹ̀.
The Lord has avenged for her.
Gbogbo ọ̀tá tó ń dìde ogun sí ọ.
Every enemy arranged In your place of work, in your marriage, the Lord shall avenge for you.
Níbi iṣẹ́ rẹ. Nígbéyàwó rẹ. Olúwa yóò gbẹ̀san rẹ̀ lára rẹ̀. Ọwọ́ ìgbẹ̀san Ọlọ́run yóò kọlu ọ̀tá rẹ̀.
The hand of the avenger of the Lord shall smite your enemy.
Ó ní yọ̀ lórí rẹ̀.
Say, rejoice over thee.
Láti àkókò yìí lọ, ó máa ní ayọ̀ lórí àwọn ọ̀tá rẹ̀.
Henceforth, you have joy over your enemy.
Ayọ̀ ọ̀tá lórí rẹ̀ lórí ọmọ Ọlọ́run yóò sọ ọ́ dìbànújẹ́ mọ́ lọ́wọ́.
Joy of the enemy over you, the Lord shall convert you to sorrow.
Ẹ wá wo verse 21.
Áńgẹ́lì alágbára kan sì gbé òkúta kan sókè.
Nígbà tí ohùn yẹn jáde pé yọ̀ lórí rẹ̀, ìwọ ọ̀run, ẹ̀yin àpọ́sẹ́lì mímọ́ àti wòlíì.
You heaven, apostles and prophets.
Ó ní nítorí Ọlọ́run ti gbẹ̀san yín lára rẹ̀.
The Lord has avenged for her.
Ẹ yọ̀ lórí ọ̀tá náà.
Rejoice over your enemy.
Nígbà tí ìró ìṣẹ́gun yìí jáde, bẹ́ẹ̀ ni a sì rán áńgẹ́lì kan wá.
When this voice of joy came forth, and we sent forth an angel.
Yes.
Áńgẹ́lì alágbára kan sì gbé òkúta kan sókè.
Nígbà tóhùn yẹn jáde, áńgẹ́lì alágbára kan sì gbé òkúta kan sókè.
Ó dàbí ọlọ́ ńlá.
Ó dàbí ọlọ́ ńlá.
Ó sì jù sínú òkun.
Ó jù ú sínú òkun.
Wípé,
Áńgẹ́lì náà sì wí pé,
báyìí la ó fi agbára ńlá bí Bábílónì ìlú ńlá nì wó.
báyìí ni a ó fi agbára ńlá bí Bábílónì ìlú ńlá nì wó.
A kì yóò sì rí mọ́ láé.
A kì yóò sì rí mọ́ láéláé.
Èmi náà kéde pé báyìí la ó bí ogun ayé rẹ̀ wó.
Battles will be paid.
Báyìí ni a ó bí ogun ọ̀tá yẹn wó.
Shall your enemy battle
A kì yóò rí ipò ọ̀tá mọ́ láéláé.
You shall not see Rise to your feet.
Dé lórí ẹsẹ̀ rẹ. Dé lórí ẹsẹ̀ rẹ.
Rise to your feet.
Ó ní áńgẹ́lì alágbára kan.
Say that powerful angel took up a stone and put cast it into the sea, saying
Ó gbé òkúta sókè. Ó jù ú sínú òkun. Wípé báyìí lè a ó fi agbára ńlá bíi Bábílónì ìlú ńlá nì wó.
that the violence shall be a great city upon and thou shalt not be found no more.
A kì yóò sì rí mọ́. Lọ́jọ́ tí áńgẹ́lì dá sí ọ̀rọ̀ yẹn
The day that angels intervened, it was that the Babylon was down.
náà la bí Bábílónì wó. Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Wà á ní bàbá mi o.
Say, my Father, Lord, I thank you.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí ó rán áńgẹ́lì rẹ láti gbé ìjà mi jà lónìí.
You sent your angel to avenge me.
Ó yá, gbàdúrà ọpẹ́ orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, Lord, I thank you.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé ó rán áńgẹ́lì rẹ láti gbèjà mi jà.
You sent forth your angel to avenge for me.
Olúwa, o ṣé o.
Lord, I thank you.
Torí ìjà tí mi ò lè jà.
That the fight I'm capable of, that which I cannot fight, you sent forth your to avenge for me.
Ogun tí mi ò lè borí. Ó rán áńgẹ́lì rẹ láti gba ìjà náà jà. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Thank him.
Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Thank him.
Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Thank him.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Ọlọ́run aláàánú o.
God of mercy.
Ẹ fàánú gbọ́ tèmi lónìí.
Intervene with your mercy, my
Àwọn ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kẹ́ ẹ dá sọ̀rọ̀ mi.
Everything that will not cause you to intervene.
Olúwa, ẹ dáríjì mi.
Lord, forgive me.
Ẹ sọ di àdúrà orúkọ Jésù.
Jesus.
Bàbá mi o, Ọlọ́run aláàánú o.
My Father, Lord of mercy.
Àwọn ẹ̀ṣẹ̀ tó wà lọ́wọ́ mi tí ò ní jẹ́ kẹ́ ẹ dá sí ọ̀rọ̀ mi.
Every sin that will not cause you to intervene in my case.
Olúwa, dáríjì mi. Obìnrin yìí gbàdúrà.
Lord, have mercy.
Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Olúwa, dáríjì mi.
Give me.
Kẹ́ ẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Cleanse my sin.
Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Kẹ́ ẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Cleanse my sin.
Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Kẹ́ ẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
And cleanse my sin.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àdúrà àkọ́kọ́ rèé.
This is the first prayer.
Ọkùnrin wo ló gbé ara rẹ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí alágbára nílé bàbá mi?
Who has placed himself as a powerful one in my father's house?
Obìnrin wo ló gbéra rẹ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí alágbára nílé bàbá mi?
Who has placed himself as a powerful one in my mother's house?
Tó ń yọ ayé mi lẹ́nu.
That is afflicting my life.
Tó ń da ìrìn àjò mi rú.
That is spoiling my
Áńgẹ́lì alágbára o.
Powerful
Ẹ kọlù. Ó yá, sọ ní àdúrà orúkọ Jésù.
Of Jesus.
Bàbá mi o.
My Father.
Ọkùnrin wo ló gbé ara rẹ̀ kalẹ̀?
What powerful that has placed himself?
Obìnrin wo ló gbé ara rẹ̀ kalẹ̀?
What woman has placed himself as a powerful one.
Gẹ́gẹ́ bí ọkùnrin alágbára. Gẹ́gẹ́ bí obìnrin alágbára.
As a powerful woman.
Tó ń yọ ayé mi lẹ́nu.
Afflicting my life.
Tó ń da ìrìn àjò mi rú.
Afflicting my life.
Áńgẹ́lì alágbára o.
Angels of power.
Ẹlùbọlẹ̀.
Look them down.
Ẹlùbọlẹ̀.
Beat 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 them down.
Gbọ́ àdúrà.
Hear prayers.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Máa wá aládùúgbò kan kó bá mi gbàdúrà yẹn fún.
Pick prayer partner.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus.
Wà ní ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Ọkùnrin wo, obìnrin wo ló gbé ara rẹ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí alágbára nílé bàbá rẹ̀, nílé ìyá rẹ̀, tó ń yọ ọ́ lẹ́nu, tó ń yọ ọṣẹ́ rẹ̀ lẹ́nu, tó ń yọ àwọn ọmọ rẹ̀ lẹ́nu.
What power man? What woman? Has placed himself down as a powerful one in your father's house, your mother's house, that is afflicting you, afflicting your job, afflicting your children.
Áńgẹ́lì alágbára o.
Powerful angel.
Ẹ kọlù. Ó yá, gbàdúrà orúkọ Jésù.
Of Jesus.
Bàbá mi o.
My Father.
Wọ ìránṣẹ́ tí mo dì mọ́ yìí.
You, my friend, holding.
Ọkùnrin wo, obìnrin wo ló gbé ara rẹ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí alágbára tó ń yọ ayé rẹ̀ lẹ́nu, tó ń yọ iṣẹ́ rẹ̀ lẹ́nu, tó ń yọ ọmọ rẹ̀ lẹ́nu.
What man? What woman? That has placed himself as a powerful man, afflicting your life, afflicting your job, afflicting your wife.
Áńgẹ́lì alágbára o. Ẹ kọlù, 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 ẹ kọlù.
Powerful angel. Smite them down. Beat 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 them down.
Fún àdúrà Jésù Olúwa wa.
Yeah, Jesus our Lord.
Gba ilé ìbáyìí, ọ̀tá ìdílé tó wà nídìí ọ̀rọ̀ mi.
Household enemy in charge of my case.
Tó lóun ò ní jáwọ́.
Says he will not repent.
Áńgẹ́lì alágbára o.
Powerful angel.
Ẹ lù ú bolẹ̀.
Beat them down.
Ẹ sọ di àdúrà orúkọ Jésù.
Of Jesus.
Bàbá mi o.
My Father.
Ọ̀tá ìdílé tó wà nídìí ọ̀rọ̀ mi.
Household enemy in charge of my case.
Tó lóun ò ní jáwọ́.
I says he will not cease.
Áńgẹ́lì alágbára o.
Powerful angel.
Ẹ lù ú bolẹ̀.
Beat them down.
Ẹ lù ú bolẹ̀.
Beat them down.
Lù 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 bolẹ̀. Lù bolẹ̀.
Beat them down.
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 Lù bolẹ̀. Lù bolẹ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Prayer. Jesus our Lord.
A máa ń ṣe ìdájọ́ ọ̀tá nílẹ̀ wá ń gbàdúrà báyìí.
We are judging the enemy. You are praying this way.
Agége yìí ni mo gbé dàgbà.
I stayed in Agege and grew up.
Èmi àtọmọkùnrin kan jọ lọ secondary school.
I attended secondary school with a particular young man, and we graduated together.
A dẹ̀ jọ jáde. Táwa ti ń lé admission.
As we are going about admission, he was also going about admission.
Òun náà ń lé admission. Oníkálukú dẹ̀ ríṣẹ́ ńgbà yẹn.
We all got job there.
Èmi ríṣẹ́ sí Guinness.
I saw job at Guinness.
Mi ò mọ ibi tó ń ríṣẹ́ sí, mo ṣáà rí pé àjọ ń pàdé ńrọ̀lẹ́.
We meet at evening.
Lọ́jọ́ kan mo dẹ̀ jáde.
On a day I went out.
Ọ̀rẹ́ wa pàdé mi pé ó gbọ́ pé lágbájá ti ya wèrè ni.
Don't you hear that this person has run mad?
Òun kọ́ ló yẹ kó lè ya wèrè. Ah, mo dẹ̀ rí ọkùnrin yìí lóòótọ́.
How will you run mad? And I saw this man truly.
Mo fojú ara mi rí.
I saw him my two eyes.
Ó dẹ̀ ya wèrè yẹn.
He ran mad.
Ó yà for real.
He ran mad truly.
Ó dẹ̀ ya wèrè yẹn títí tí mo fi bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa lórí òkè yìí.
Run mad till I started the ministry work at this mountain.
Ọjọ́ kan ló wá mi wá.
So that they checked Stand at the gate.
Ó wá dó sẹ́nu géètì yẹn. Aṣọ ti tán mọ́ lára.
He was bad.
Ọkùnrin tó rẹwà tó pupa.
A handsome young man.
Ilé wọn ń bẹ̀yẹn, family house ni, bàbá wọn níyàwó méje.
The family has the father has up to seven wives.
Mi ò sọ pé àwọn ló wà ń di ọ̀rọ̀ ẹnìkan ní hà. Ṣùgbọ́n ilé olórogún ilé wèrè ni.
A polygamous home is a dangerous one.
Ilé olórogún ilé ogun ni.
Is a dangerous one.
Wọ́n dẹ̀ pa kádàrá ọmọkùnrin yìí dà.
And this young man
Ẹ kígbe.
Shout.
Ọ̀tá ìdílé wa
Household enemy In charge of my case.
tó wà nídìí ọ̀rọ̀ mi. Tọ́lọ́wọ́ ò ní jáwọ́.
That said he will not cease.
Áńgẹ́lì alágbára o.
Mighty angel.
Ẹ lùbọ̀lẹ̀.
Beat them down.
Wọ́n dé ìkórìtà ìwà máa pariwo lúbọ̀lẹ̀ lúbọ̀lẹ̀ lúbọ̀lẹ̀. Ó yá, gbàdúrà. Oya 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 oya. Yes.
Aha.
Ọ̀tá ìdílé tó wà nídìí ọ̀rọ̀ mi.
Household enemy in charge of my case.
Tọ́lọ́wọ́ ò ní jáwọ́.
That says will not
Áńgẹ́lì alágbára o. Lúbọ̀lẹ̀ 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 lúbọ̀lẹ̀. Gbàdúrà Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ máa tún àdúrà yẹn gbà o. Àwọn ọ̀tá ìdílé kan wà tó máa ń gba ògo lára ọmọ ọlọ́mọ fọ́mọ tiwọn.
Repeat that prayer. There are some household enemy that takes one glory for their own children.
Ìyá mi dẹ̀ ni ọ̀tá ìdílé fọ́mọ ẹ̀.
So many, their parents are their household enemy.
Ó ti ṣẹlẹ̀ nínú Bíbélì.
It has happened in the scripture.
Tí bàbá yẹn ní kí ọmọ ẹ lọ wá oúnjẹ wá fóun, kó pa ẹran kó sè é.
He said you should go and put out with meat
Ó ní kóun jẹ kóun lè súre fún un.
so that he can bless him.
Ta ni mo ń sọ nípa rẹ̀ yẹn?
What am I talking about?
Ẹ sọ̀rọ̀. Ta ni bàbá ẹ̀?
Who is the father?
Ta ló lọ pa ẹran wá?
Who went to kill the meat?
Ta ló ní kó lọ pa ẹran wá?
Who was sent to kill the meat?
Ta ló gbọ́ ọ̀rọ̀?
Who heard the word?
Ta ló lọ sọ ọ́?
Who went to?
Só yẹ kí ìyá ṣe bẹ́ẹ̀?
Should a mother do such?
Ó wá lọ pe àbúrò wo ntí bàbá ẹ fẹ́ ṣeré o.
This is what your father is about to do.
Lọ dà bí ọgbọ́n pa ẹran kó mú awọ ẹran ẹ kó dábòrà.
Act and pretend as if you are the right person.
Ìyẹn náà dẹ̀ sáré lọ. Bó dẹ̀ ṣe dé, bàbá náà feel ara ẹ̀ pé ara lára Ísọ̀.
Father feel it. This is Esau.
Ohun lóhun Jacob, ṣùgbọ́n ó súre fún un.
But he blessed.
Lẹ́yìn tó ti gba èrè lọ tán, bọ̀dà bá dé pẹ̀lú oúnjẹ àdídùn.
After he has received the Now coming with.
Ah, kì í ṣe wọ́n ló gbóúnjẹ wá lẹ́ẹ̀kan?
Why you not the one that bought it?
Daddy, èmi kọ́. Ah, mo dẹ̀ ti súre fún un.
I have blessed him.
Ó ní wo bí ẹrú rẹ̀ ló máa ṣe o.
Look here. You become his slave.
Ṣùgbọ́n ọjọ́ tí o bá di alágbára tán ló máa tó já àjàgà náà.
But the day you become powerful, you shall lose the yoke.
Ọlọ́run ṣàánú fún Ísọ̀.
The Lord showed Esau mercy.
Ó bá àánú pàdé, ó di alágbára.
He met mercy, became powerful.
Ó dẹ̀ rí ògo yẹn gbà padà.
And he adjusted back that glory.
Nígbà tí Ísọ̀ àti Jacob fẹ́ pàdé, Jacob kó oríṣiríṣi nǹkan dání pé òun fẹ́ fi bẹ Ísọ̀.
When Esau and Jacob was about to meet, Jacob came with all sorts of things that he wants you to beg Esau.
Nígbà tó pàdé, ó ní mo kó mi ò ní ìdí ẹ̀.
I don't need all this.
Ọlọ́run ti bless mi náà.
God has blessed me.
Tí ìyá bá lè ṣe bẹ́ẹ̀ láàrin ọmọ méjì, ẹ jẹ́ gbàdúrà.
If a mother could do such, pray.
Ṣé ọ̀rọ̀ ọmọ la máa ló ń ṣe ni?
I will say it's about What sort of He took the glory of the elder and give to the junior one.
Irú ọ̀rọ̀ ọmọ burúkú wo nìyẹn? Ó gbé ògo ẹ̀gbọ́n, ó gbé fún àbúrò. Ìyá bẹ́ẹ̀ ò dáa.
That is not good.
Ẹ̀yin obìnrin, ẹ má ṣe irú ẹ o.
Women don't do such.
Kò nítorí o fẹ́ràn ọmọ kan, ó wá lọ ń gbé ògo ẹ̀gbọ́n ẹ̀ fún.
Because you love a particular child, you give
Àtinú Bíbélì ni wọ́n ń pààrọ̀ ògo tẹ́ ẹ̀ bá mọ̀.
It is in the
Sọ pé ọ̀tá ìdílé.
Enemy.
Ẹ sọ̀rọ̀.
You are not praying.
Tó ń yọ ògo mi lẹ́nu.
Afflicting my destiny.
Tó ń yọ ògo àwọn ọmọ mi lẹ́nu.
Afflicting the glory of my children.
Áńgẹ́lì alágbára o.
Powerful angel.
Ẹ lúbọ̀lẹ̀.
Them down.
Ẹ sọ di àdúrà. Bàbá mi o.
My father.
Ọ̀tá ìdílé tó ń yọ ògo mi lẹ́nu.
Household enemy. That is afflicting my glory.
Tó ń yọ ògo àwọn ọmọ mi lẹ́nu.
Afflicting the glory of my children.
Áńgẹ́lì alágbára o.
Powerful angel.
Ẹ lúbọ̀lẹ̀.
Lúbolẹ̀, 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 lúbolẹ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Jesus our Lord.
Sọ pé ẹ̀dá ènìyàn wo ló ń fi ẹnu bà mí jẹ́ níwájú olóore mi?
Who is saying bad things about me for my helpers?
Wọ́n ní a fẹ́ ṣe nǹkan báyìí fún lágbájá.
We want to do such thing for such person.
Torí bó dẹ̀ wà ń bẹ̀ wọ́n sọ létí ẹ̀.
Because he was there, they said before his hearing.
Á nítorí pé wọn ò ṣe fún un.
Because they did not do for him.
Ẹ ṣe máa ṣe fún un.
Why will you do such for him?
Kò wọ́ ọ̀tí ẹ̀.
He is not worthy of it.
Níbòmíì tó ti fẹ́ promote àwọn èèyàn tó dẹ̀ select orúkọ.
Why they want to promote people, they selected some names.
Can you go through these names?
Ẹ yẹ orúkọ yìí wò.
Ẹ yọ orúkọ lágbájá kúrò, kò wọ́ ọ̀tí ẹ̀.
Take away this name, it does not worth it.
Àwọn tí wọ́n ń fi ẹnu bá èèyàn jẹ́.
Those are the people that say negative.
Lọ́dọ̀ ẹgbẹ́ ọwọ́ méjèèjì sókè.
Lift up
Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Oh, Jesus.
Bàbá mi o.
My Father.
Ẹ̀dá èèyàn tó ń fi ẹnu bà mí jẹ́ níwájú àwọn olóore mi.
Anyone saying negative is about to come Powerful angel.
Áńgẹ́lì alágbára o. Ẹ lù ú bolẹ̀.
Them down.
Ẹ sọ́ di àdúrà. Bàbá mi o.
My Father.
Ẹ̀dá ènìyàn tó ń fi ẹnu bà mí jẹ́ lọ́dọ̀ olóore mi.
Powerful one. Negative before my helper.
Áńgẹ́lì alágbára o.
Powerful angel.
Ẹ lù ú bolẹ̀. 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 Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Mo ń gbàdúrà fún ìdílé kan.
I am praying for a particular household.
Mi ti àrántí mọ́ bóyá UK ni bóyá US ni.
Whether UK or US.
Wọ́n náà mọ àwọn yan bọ́ọ̀lù gbígbá láàyò.
He said he put ball as his profession.
Professional dẹ̀ ni.
He plays a professional.
Wọ́n wá lọ ṣe training tí wọ́n máa fi lọ gbá bọ́ọ̀lù. Wọ́n dẹ̀ ti select ẹ̀.
They have selected the young man.
Wọ́n ṣe parí training tán lọ́jọ́ yẹn.
Immediately they finished the training that day.
Ẹni yẹn kàn sọ̀rọ̀ fún coach.
He told the coach.
Bọ́n ṣe yọ orúkọ ẹ̀ kúrò mẹ́ni.
After they subtracted his name.
Ẹ di ọwọ́ ẹnìkan mú.
Hold a neighbor.
Ẹ dì í mú.
Hold the hands.
Ẹ pè Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Ẹ̀dá ènìyàn tó ń fi ẹnu bà àwọn ọmọ rẹ jẹ́ lọ́dọ̀ olóore.
Anyone saying negative about my children before their help.
Áńgẹ́lì alágbára o.
Powerful angel.
Ẹ lù ú bolẹ̀. Ẹ sọ di àdúrà. Oya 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 oya. Ẹ gbàdúrà yìí dáadáa.
Pray very well.
Yes.
Aha.
Yes.
Pray.
Ẹ lù bolẹ̀.
Beat them down.
Lúbolẹ̀. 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 Lúbolẹ̀.
Beat them down.
Lúbolẹ̀.
Beat them down.
Fún àdúrà.
Yeah, prayer.
Jésù Olúwa wa. Má ti fi ẹni yẹn sílẹ̀.
Jesus our Lord. Don't leave that person.
Sọ pé ọ̀tá ìdílé wo ló ń sáré kiri nítorí ọ̀rọ̀ àwọn ọmọ rẹ̀?
Which household enemy is only enter scatter because of the children?
Áńgẹ́lì alágbára o.
Powerful angel.
Ẹ fìbínú kọlù.
Fight them while
Ẹ sọ di àdúrà. Bàbá mi o.
My Father.
Áńgẹ́lì alágbára ó yá dìde.
Powerful angel arise.
Kọlù ẹni náà tó ń sáré kiri nítorí ọ̀rọ̀ ọmọ ìránṣẹ́ yìí.
Smite such person that is running helter over my kids, over my children.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Gbàdúrà yẹn fún ara rẹ.
Pray for yourself.
Tó bá jẹ́ òbí ni ẹ wàá gbà á fún àwọn ọmọ ẹ.
Your parents, pray for your children.
Tó bá jẹ́ ọ̀dọ́ ni ẹ wàá gbà fúnra rẹ.
For you to pray for yourself.
Ẹ̀dá ènìyàn wo ló ń sáré kiri nítorí ọ̀rọ̀ àwọn ọmọ mi?
Who is running helter skelter for the case of my children?
Áńgẹ́lì alágbára.
Powerful angel.
Ẹ fìbínú kọlù.
Fight them by your anger.
Ẹ sọ di àdúrà orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ẹ̀dá ènìyàn tó ń sáré kiri nítorí ọ̀rọ̀ àwọn ọmọ mi.
What a is running helter skelter over my children?
Áńgẹ́lì alágbára o.
Powerful angel.
Ẹ kọlù.
Smite them.
Ẹ fìbínú kọlù.
Smite them by your anger.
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 Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Ó sọ̀rọ̀ obìnrin.
You are not praying woman.
Ó sọ̀rọ̀ obìnrin.
You are not praying woman.
Yes.
Aha.
Gbọ́ àdúrà.
Yeah, pray.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Gbọ́ bí a ti ní kí ìránṣẹ́ yìí ó gbàdúrà yìí.
Hear this as you to pray this.
Olóore tó súnmọ́ mi bí iṣan ọrùn.
Helper that is so close to me.
Ṣùgbọ́n tí ọ̀tá ń dè lọ́nà tó ọ̀jẹ̀ ó dọ́dọ̀ mi láti ṣe mí lóore.
And the enemy has stopped not to come to show me help.
Áńgẹ́lì alágbára o.
Powerful angel.
Ẹ fìbínú kọlù.
Smite them by your anger.
Ṣé ẹ gbàdúrà yẹn dáadáa?
Will you pray that prayer very well?
Ẹlòmíì ilé tó ń gbé ní olóore rẹ̀ wà.
Many where they stay is where their helper is.
Ọkọ ẹlòmíì ní olóore rẹ̀.
Many their husbands their helpers.
Ṣùgbọ́n wọn ò jẹ́ kó ṣe ìyàwó ẹ̀ lóore.
But they could not permit him to show his wife Call Jesus once.
Ẹ pè Jésù lẹ́ẹ̀kan. Ẹ fi gbogbo ipá yín pé.
Call with all the strength.
Wàá pe Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Olóore tó Súnmọ́ mi bí iṣan ọrùn.
Helper that is so dear to me.
Ṣùgbọ́n tí ọ̀tá ò jẹ́ ó ráyè dọ́dọ̀ mi ṣe mí lóore.
That the enemy has not permitted to show me goodness.
Ọ̀tá náà tó ń dè mí lọ́nà.
Such enemy that have stopped me.
Áńgẹ́lì alágbára o.
Powerful angel.
Ẹ fìbínú kọlù.
Smite them by your anger.
Ẹ gbàdúrà orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa.
Lord.
Olóore tó súnmọ́ mi bí iṣan ọrùn.
Angel that is so dear to me.
Ṣùgbọ́n tí ọ̀tá ò jẹ́ ó ráàyè ṣe mí lóore.
That the enemy has not permitted to show me kindness.
Ọ̀tá tó ń dè mí lọ́nà náà.
Enemy that have stopped that helper.
Olúwa fìbínú kọlù.
Lord, smite them.
Áńgẹ́lì alágbára fìbínú kọlù.
Powerful angel, smite them by your anger.
Ẹ kọlù.
Smite them.
Ẹ kọlù.
Smite them.
Ẹ kọlù.
Smite them.
Ẹ kọlù.
Smite them.
Gbọ́ àdúrà.
Hear our prayers.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹgbọ́n tí mo fẹ́ sọ yìí.
Hear this.
Ọmọ ìjọ wa kan, arábìnrin yẹn wà nínú ìpàdé tá à ń ṣe yìí.
It's in our midst, it's in our midst now.
Wọ́n sì lè jẹ́rìí.
She could testify.
Obìnrin sáàf tán.
This man finished serving.
Wá ń wá iṣẹ́, kò tètè ríṣẹ́.
Seek for job, could not find job on time.
Ló wá gbàdúrà lọ́dọ̀ mi.
She came to pray.
Mo sọ, mo ní ọ̀gá iléeṣẹ́ nìwọ.
I said, you're a boss.
Kò yẹ kó o ṣiṣẹ́ lábẹ́ èèyàn.
You should not work under Tell your husband to establish a shop.
Lọ sọ fọ́kọ ẹ kó ṣí ṣọ́ọ̀bù fún ẹ. Ó ní ẹ̀ẹ́n ọkọ mi.
He said, eh, My husband.
Daddy, ẹ gbàdúrà mi fún mi.
So I pray another prayer for you.
Mo lọ́kọ ẹ yẹn ló máa ṣí ṣọ́ọ̀bù yẹn.
Your husband will open that shop.
Ó ní kò ní ṣiṣẹ́.
He said he will not open it.
Mo ti sọ fún, kò dáhùn.
I told her, she refused.
Ṣèbọ̀kọ ẹni, ṣé kò yẹ kó ṣe é fún ni?
You should do it.
Ohun tí ò yẹ kó ná wa láàwẹ̀ mu á ní ó yá lọ gbàwẹ̀ ọjọ́ 3.
Go and fast 3 days fast.
Torí pé ẹnìkan ti dúró sáàárín àwọn méjèèjì tí wọ́n fẹ́ kí ọkọ ẹ ṣe lóore.
Because someone has been in the gap, not allow the husband to show her kindness.
Ó gbàwẹ̀ ọjọ́ 3 pẹ̀lú àwọn àdúrà tí mo fún.
He fasted for 3 days. That's prayer I give her.
Ìgbà tó parí ẹ̀ wá church.
He said he came to church.
A dẹ̀ gbàdúrà.
We pray on it.
Nígbà tá a gbàdúrà tán, lọ́sẹ̀ kejì, ọkọ ẹ̀ wá pè pé ó mà dàbẹ́ nípo sọ pé òun wá ṣọ́ọ̀bù, ó ò tí ì rí ṣọ́ọ̀bù ni.
By the time the second week, the husband called. Have you find a shop and you want to be sleeping at home?
Ṣé o kàn fẹ́ máa sùn sílé ni? Èmi ni mo lọ ya ṣọ́ọ̀bù yẹn sí mímọ́.
I went to sanctify that church.
Nígbà tó tó àkókò, lọ́kọ tún ní, wò ó, mo fẹ́ kí business yìí kó expand.
But comes the time, the husband said, look, I want this business to expand.
Má ṣe irú business yìí mọ́.
Don't do such business again.
Ó dẹ̀ lọ ṣe block industry fún obìnrin yẹn, àbí block machine.
Block industry. Block machine.
Tó ti ṣe block tí wọ́n fi ń háìsì.
Block they used to hide.
Ó dẹ̀ ṣe, ó ra machine yẹn fún.
He bought that machine.
Ìgbò tún yá, ó ní wọ́n múná lọ jù.
After He said, they I'll buy big gen for you.
Mo máa ra generator ńlá fún ẹ. Big generator, èmi ni mo tún lọ yà sí mímọ́.
I want to sanctify the
Obìnrin yẹn wà ń bí sódẹ̀ ń gbádùn ọkọ ẹ̀.
And she's enjoying her.
Ta ló kó sí àárín ìwọ àti olóore rẹ?
Who is between you and your helper?
Tó ní olóore yẹn ò ní ṣe ọ́ lóore.
The helper will not show you.
Áńgẹ́lì alágbára kó kọlù rẹ̀. Ó dà, jẹ́ ká gbà báyìí.
Let's pray this way.
Ẹ̀dá ènìyàn wo ló ń dá wàhálà sílẹ̀ láàrin èmi àti olóore mi?
Who is putting confusion between me and my helpers?
Tí ò jẹ́ kó lóore ó ṣe mí lóore mọ́.
I want God's helper to show me kindness.
Áńgẹ́lì alágbára o.
Powerful angel.
Ẹ kọlù. Ẹ gbàdúrà. Oya oya oya, sọ̀rọ̀.
Pray.
Sọ̀rọ̀.
Pray.
Sọ̀rọ̀.
Pray.
Sọ̀rọ̀.
Pray.
Làbó seketeri mo sandaliaba. Ta ló ń dá wàhálà sílẹ̀ láàrin èmi àti olóore mi?
Who is putting conflict between me and my helper?
Tó máa jẹ́ kí olóore kẹ̀yìn sí mi.
That made my helper not to show me kindness.
Olúwa fìbínú kọlù.
Lord, smite them by your anger.
Áńgẹ́lì alágbára o.
Powerful angel.
Ẹ fìbínú kọlù.
Smite them by your anger.
Ẹ fìbínú kọlù.
Smite them by your anger.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹgbàá kan yìí sí kí n gbàdúrà ká máa lọ.
Pray this to it.
Mo ti sọ̀rọ̀ yẹn fún ambiri màmá yẹn, bóyá àwọn náà wà nù service báyìí.
That's why it's in our service now.
Wọ́n kàn dédé ní wọ́n ní ọmọ mi ní kí n kó kúrò nílé òun.
He said, my son said I should leave his home.
Mo ní kí lẹ ṣe fún, sọ pé mi àjẹ́.
He said I'm a witch.
Ah, mo lájẹ́ kẹ̀.
Witch.
Ọmọ tí ẹ̀ pa nínú inú.
Child did not kill in the womb.
Tẹ́ ẹ̀ pa títí tó fi kàwé ẹ̀ tán.
He did not kill till he did not kill him till he got married.
Tẹ́ ẹ̀ pa títí tó fi marry. Tẹ́ ẹ̀ pa tó fi ń bímọ ńlé ọmọ ẹ̀.
He got married.
Mo ní bóyá ó ti lọ pàdé àwọn wòlíì èké kan nìyẹn o.
He had met fake prophets.
Màmá ibùsí gbé.
She was weeping.
Mo ní mummy, ẹ jẹ́ á gbàdúrà.
I said, Mommy, let's pray.
Mo ní kí lọ́jọ́ orí yín, wọ́n dárúkọ ẹ̀.
She said, tell me her age.
Màmá ń wò pé kí ni mo ń béèrè ọjọ́ orí wọn fún.
Why am I asking her age?
Mo ní ó yẹ kẹ́ ẹ lè gbà àwẹ̀ kẹ́.
You should be able to fast.
Wọ́n láwọn á gbà àwẹ̀.
Said she will fast.
Àwẹ̀ ilé kìí ṣàwẹ̀ ọjọ́ 3 o.
This is not 3 days.
Màmá, ọjọ́ 7.
7 days.
Torí kò dáa kán lé ipò bí ẹrù yín.
It is not good for you to be taken from your position.
Màmá yìí gbàdúrà àwẹ̀ yẹn tán.
She fasted the fast.
Mo dẹ̀ gbàdúrà fún wọn.
I prayed for her.
Bí ọ̀sẹ̀ kẹta, wọ́n ti wá kó lọ bá àbúrò ẹ̀, wọ́n ń gbọ́dọ̀ àbúrò ẹ̀.
3 weeks He said, was saying, do you know what?
Ìwọ náà ló pè yà wá látàbúlé.
He said, call mom.
Pé màmí ẹ máa wá gbọ́dọ̀ mi.
Mom, come and be staying here.
Ṣùgbọ́n lójijì ló ní ìyá àjẹ́.
But suddenly, he said, you're a witch.
Ìyàwó ẹ̀ ò ráyè sọ̀rọ̀.
The wife could not even
Gbẹ́nu sọ̀rọ̀, àjẹ́ ni, àjẹ́ ni mummy, àjẹ́ ni mummy. Gbogbo ẹ̀yin màmá tí wọ́n ti ń pè lájẹ́.
Every woman called witch here.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Ọlọ́run máa dá yín láre.
The Lord shall justify you.
Lẹ́yìn ọ̀sẹ̀ kẹta, ló bá bẹ̀rẹ̀ sí pé màmá lórí fóònù.
After 3 weeks of the prayer, She began to call the man on phone.
Màmá sáré wá bí.
The man came here.
Wọ́n náà máa ń pè mí.
Said she's calling me.
Mo ní ta ló gbọ́ ọlọ́mọ mi ni? Ṣèbọ̀ ọmọ yín ni.
Jesus.
Ṣèbá ti gbà wẹ̀.
We fasted.
Àti gbà ẹgbẹ́ bọ́ọ̀lù.
Pick the call.
Nígbà tó máa gbé ló bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀.
By the time mommy will pick the call, she began to beg.
Òun lálàá kan mọ́jú.
I dreamt a dream.
Ẹ òun ṣẹ̀, òun ti ṣẹ̀yìn.
I have offended you.
Òun pè yín lájẹ.
I have You are not a witch.
Ẹ kì í ṣàjẹ́. Ẹ máa bọ̀ nílé. Ẹ máa.
Come home back.
Wọ́n tún wá ń pè mí náà padà, ṣé kí n máa lọ lé?
Should I go?
Ẹ lè kó wá sílé tèmi.
You can't come to my home.
Ilé mi ti kún, ẹ lọ́kẹ́ lọ jẹun ọmọ.
Go and enjoy your children.
Màmá yẹn dẹ̀ wà ń bẹ̀ títí di òní.
She's there up till now.
Ẹ kígbe.
Shout.
Àdúrà ẹyọ kan tó kù nìyẹn.
This is the last prayer.
Gbogbo ipá rẹ ló máa fi gbà á.
Pray with all the strength.
Ibi tó bá dáa ni ọ̀tá máa ń bàjẹ́.
Enemy destroy where it's pleasant.
Tọ́tà bá ti rí i pé wà tẹnìkan ẹ close ẹni ẹ̀ dẹ̀ ń ṣe é lórí wọ́n lè dàárín yẹn rú.
If the enemy sees you are close on the person showing kindness, they will scatter you.
Wà ní bàbá mi o.
My father.
Ayé ti kẹ̀yìn olóore sí mi.
The enemy has made my helper my enemy.
Olúwa dìde.
Oh Lord, arise.
Ẹ kọjú olóore sí mi lẹ́ẹ̀kan sí i.
Make my helper my enemy, my friend.
Oya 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 Sunday àdúrà.
Prayers.
Orúkọ Jésù.
Of Jesus, my Father.
Bàbá mi o. Ayé ti kẹ̀yìn olóore sí mi.
The enemy has made my helper my enemy.
Olúwa dìde.
Lord, arise.
Ẹ kọjú olóore sí mi lẹ́ẹ̀kan sí i.
Make my helper my enemy.
Ẹ kọjú olóore sí mi lẹ́ẹ̀kan sí i.
Once again. Make my helper my friend. Once.
Àdúrà ńlá ló dẹ̀ ń gbà yìí o.
You are praying against prayer.
Ayé ti kẹ̀yìn olóore sí mi.
The enemy has made my helper my enemy.
Olúwa dìde lẹ́ẹ̀kan sí i.
Lord, arise. Once again.
Ẹ kọjú olóore sí mi.
Make my helper my friend.
Ẹ kọjú aláàánú sí mi. Ẹ kọ́ sí àwọn ọmọ mi.
Lord, favor to me. Lord, my children.
Ẹ kọ́ sí ọkọ mi.
Send favor to my parents.
Ẹ kọjá lọ síbi iṣẹ́ mi.
Go to their job.
Ẹ̀yin áńgẹ́lì alágbára. Ẹ lọ kọjú olóore sí mi.
Angels of powerful one.
Ẹ kọjá lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi.
Who make my helper for me. Go to friend.
Ẹ kọjá lọ sí orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé.
Go all four corners of the world.
Ẹ kọjú olóore sí mi.
Make my helper my friend.
Ògo ní fún orúkọ rẹ̀.
Jesus.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Tẹ ọwọ́ méjèèjì kó máa ṣe àmì.
Stretch forth your two hands and say amen.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ó jù bẹ́ẹ̀ lọ ní orúkọ Jésù.
In the name of Jesus.
A kọ wípé yọ̀ lórí rẹ̀.
He said, rejoice over thee,
Ìwọ ọ̀run àti ẹ̀yin àpọ́stélì mímọ́ àti wòlíì nítorí Ọlọ́run ti gbẹ̀san yín lára rẹ̀.
you heaven and apostles and prophets. For the Lord has avenged for thee.
Ó ní áńgẹ́lì alágbára kan sì gbé òkúta kan sókè.
The mighty angel put up a stone.
Ó dàbí ọlọ ńlá.
It was like a throne.
Ó sì jù ú sínú òkun wípé báyìí lè a ó fi agbára ńlá bí Bábílónì ìlú ńlá nì wó.
And put it in the sea, saying that Babylon will make with the powerful one, and it shall not be seen again.
A kì yóò sì rí mọ́ láéláé. Èmi kéde mo pàṣẹ láàárọ̀ yìí.
I pronounce your life this morning.
Ogun tí ọ̀tá gbé sínú ayé rẹ̀.
Enemy the power of your life.
Áńgẹ́lì alágbára.
Powerful angel.
Ó yá kó mú ogun náà kúrò.
He shall take away that battle.
Ogun náà lórúkọ Olúwa ò ní rí mọ́.
That battle, you find it no more.
Ọ̀tá ìdílé tó ń sáré kiri nítorí ọ̀rọ̀ rẹ̀.
Household enemy, running about for your case.
Ọ̀tá ìdílé tó ń sáré kiri nítorí ọ̀rọ̀ àwọn ọmọ rẹ̀.
Household enemy, running about for the case of your children.
Áńgẹ́lì alágbára o.
Mighty angel, them by your anger.
Ẹ fi bínú kọlù. Ọba rí àmì ńlá ṣe.
If your amen can be loud, power putting conflict between you and your helpers.
Agbára tó ń dá wàhálà sílẹ̀ láàrin ìwọ àti olóore rẹ. Agbára tó ń dá ìjà sílẹ̀ láàrin ìwọ àti olùrànlọ́wọ́ rẹ.
Power putting confusion between you and your helpers.
Agbára náà.
Such power, mighty
Áńgẹ́lì alágbára o. Ó yá kọlù agbára náà.
power.
Olóore tí wọ́n ti kẹ̀yìn rẹ̀ sí ọ.
Ever they made your enemy.
Aláàánú tí wọ́n ti kẹ̀yìn rẹ̀ sí ọ.
They made your enemy.
Bó o bá ti rí àmì méje ṣe.
If your amen can be seven, now,
Ó yá. Ọlọ́run pẹ̀lú agbára tó fi ń jẹ Ọlọ́run.
God, with the power you are used to become God, only those who can say seven amen.
Iye àwọn tó rí àmì méje ṣe. Ẹ kọjú olóore sí wọn.
Let your helper locate them back.
Àmín, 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 àmín.
Amen. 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 Amen.
Pariwo fáyàyàyàyàyà.
Shout fire.
Èmi ni ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Fún ìrànlọ́wọ́ àdúrà, ẹ lè pè sórí nọ́mbà yìí: 080 238 126 85.
For help in prayer, call on this number 080 238 126 85.
Tí ẹ bá tún fẹ́ máa gbádùn àdúrà wa ojoojúmọ́ sí
If you want to enjoy our daily prayers on our Facebook page,
lórí Facebook, ẹ lọ fi orúkọ sílẹ̀ ní Yorùbá Prayer Team
send forth the name of Yoruba Prayer Team.
àti níbi 8,200 members.
We have 8,200 members there.
Lójoojúmọ́ lẹ́ẹ̀ máa gbádùn àdúrà Yorùbá lórí Facebook.
Daily, you be enjoying our daily Yoruba prayers.
Tẹ́ bá ti forúkọ yín ṣọwọ́, àá dá yín pọ̀ mọ́mọ́ ẹgbẹ́ yẹn.
Send forth your name and you'll be acceptable.
Bákan náà ni a ti ní bíi 10,000 subscribers lórí YouTube wa báyìí.
On our YouTube page, you have 10,000 subscribers.
A dẹ̀ ti ní about 450 something prayers.
And we have 450 something prayers.
Ẹ̀yin náà lè máa lo àwọn àdúrà yẹn lórí YouTube.
You can use, you want to use those prayers on YouTube and pray with it.
Kẹ́ máa fi gbàdúrà. Ó di dandan, ó máa ní testimony.
It is sure you shall testify.
Ẹ má jẹ́ ká gbàgbé wákàtí ìtúsílẹ̀ ní ìlú Lẹ́kì.
Do not forget Hour of Deliverance at Lekki.
Ó máa wáyé ní May 18 ní ọjọ́ Saturday ní aago 9 sí 11.
It's going to go for that May 18 on Saturday, exactly 9 to 12.
Bákan náà, à ń gbìyànjú láti lọ sí ìlú Àbújá fún wákàtí ìtúsílẹ̀.
Likewise, we are making preparation to go to our at Abuja.
Ó máa wáyé ní June 19, 2021.
It's going to come for June 19, 2021.
Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ó máa lẹ́nu ọpẹ́, ó dẹ̀ máa lẹ́nu ẹ̀rí.
Till next week, you shall testify. You shall testify.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ó yá.